Adékúnlé Kúnlé mi kò bàbá Adékúnlé. Ọkọ̀ sí mi sọ́lá, Kúnlé kò ọkọ̀ sí mi sọ́lá. Sọ́lá bèbí mi máa ń gbọ́. Sọ́lá bèbí mi máa ń gbọ́.
Lórí sọ pé ìrísí àìlọ́ òòrùn ló sì ká ìlú.
Ìrísí àìlẹ́ òkú òkú ní síkàlì oṣù.
Jesus Christ! Gracias! Lọ́kùnrin lórí balẹ̀ báwa sọ pé fún ní oṣù gbogbo. Ó fẹ́ràn fújì dáadáa báwa sọ pé fún ní oṣù gbogbo. Ayé ò lè jó tán torí bá kọ́ lè jó tán. Wọ́n lè jó tán torí bá kọ́ lè jó tán. Creativity lórí fújì lè jó tán. Originality gbogbo fújì náà. Ekulé bẹ́ẹ̀ bá lè ló máa jó máa gbogbo sí ẹ̀dá gbogbo.
Síkírù Àyìndé rí. Sọ̀rí ẹlẹ́gbẹ́ ṣe bí omi dáadáa.
Àdìgbò
Yòókù yìí látara lérè.
Lẹ́kùnlé òyìnbó náà wò láti
Ìsáré àní wọ́n sì kọ́.
Lẹ́kùnlé ṣẹṣẹṣẹ lẹ́kọ̀ọ́ rẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ka. Ó ti di dandan, dandan ní ìgbésí ayé wípé kò lówó lọ́wọ́. Ó ti di dandan, dandan ní ìgbésí ayé wípé kò kọ́lé mọ́lé.
Wàá bá ti ṣe wà tó rọrùn gbégbá.
Adára fún ẹnìkẹ́yìn kan. Ó ti ní adára fún ẹnìkẹ́yìn kan. Sọ̀rí wọn wá sí ní ayẹyẹ. Ẹgbẹ́ ekúlé ìdí mi.
Adékúnlé ló fẹ́ràn mi gan ni. Òun àti ìyàwó ẹ̀ wọ́n fẹ́ràn mi gan ni. Èyí ò sáyé ní ìrọ̀pọ̀ mi wà ní. Adékúnlé, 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 Adékúnlé,
Bàbá Adékúnlé.
Adékúnlé tí bá mi àtàrí bàbá jù sí. Tí bá mi àtàrí bàbá jù sí. Ọmọ wọn kásá oṣù bàbá ní. Ọmọ wọn kásá oṣù bàbá ní. Bàbá tí bàbá oṣù bàbá ní. Wọ́n ti lè lọ títí ọlọ́wọ́ Nàìjíríà. Wọ́n ti lọ títí ọlọ́wọ́ Áfíríkà. Ọ̀rọ̀ wọn ló ń sọ bàbá bàbá rí. Owó bàbá ń sọ bàbá bàbá rí. Wọ́n jẹ́ mi lọ́rùn oṣù bàbá lọ́dọ̀. Wọ́n jẹ́ mi lọ́rùn. Orí Adékúnlé, ojú tó bá àgbáyé, alóòkìjọ́ mi, èsì wa, lórí àwọn pòfẹ́sọ̀s, gbogbo orin wa, àti kọ́, alórí túmọ̀, èyí alága, akọrin ìwé.
Ẹkúnlẹ̀ túmọ̀ lágbàáyé, alókìjọ́ mi, títí tóbi wá, lórí àwọn pòfẹ́sọ̀s, gbogbo orin wa, láti kọ́, alórí túmọ̀, èmi gangan akọrin ìwé ẹlẹgbẹ́. Èmi gan làgbé lásán sọ
Tó bá ti tún dùn wá lè rọ̀dẹ̀. Ìlú lẹ́kùn wá lójijì. Lórí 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 mọ̀. Àmì lórí àmì lórí mọ̀.
Many, many. Oya, many, many. Yes, o. Gbémi débẹ̀. Ọ̀nà mẹ́ta gbèsè pọ̀. Orí mi àtàdá tó máa ń pọ̀. You better what is fire. Wọ́n ní kò sáà lè dayọ̀. Before you look person o. My money wey take I go. Ẹ̀mí mímọ́ ṣe máa. So
Oya.
Yeah, many, many. Hey.
Ṣòun ló jẹ́ ọ̀gá wọn. Lọ́nà lọ́lọ́kùn mọ́rùn mi, Zàkà lórúkọ mọ́rùn Zàkàzà. Zàkà ló logistics na bàbá. Nínú ọlẹ́jà ní gbogbo Èkó, Zàkà ló ṣòun ló jẹ́ ọ̀gá wọn. Mo padà kọ́kọ́ wá ní òwe. Pàdé òṣà wọn ni wọ́n dàbọ̀ ẹ̀yà lọ bèrè sí. Òṣà music empire sí gbogbo ayé bọ̀ yìí. Ìgboro ńlá tó lọ fà
Fáàní. Kọ̀nẹ́ẹ̀tì lágbè súnmọ́ gbáńgbá ni.
ní ọ̀pẹ́tì sẹ́ orúkọ bàmíjà o. Pàdé òkèdè kò ní jẹ́ kó láyọ̀ ni. Èèyàn darí lómi sùúrù àmúdá.
Ọlọ́wọ́ ẹ̀kọ́ bàbá Fúwájì ni.
Sọ́pọ̀nì táwọn ayé sọ bàbá olówó.
Ẹ̀yin lẹ́lẹ́mẹ̀ yìí
Ọmọ tó ga jù lábá yìí, kò lápá mọ́tò tó lè lórí Ọba ló sì rìn nínú pàlọ́ lẹ́lẹ́lẹ́.
Áìláńdì.
Èèyàn dàgbò sí níbi kẹtọ́ bàbá olówó. Èèyàn láàrin wọ́n tún wọ́ ọ̀tá òkúra sán. Èèyàn much money, mọ̀ṣọ́mọṣú ní ìní. Òun lèèyàn bí yọ́lá ọlọ́rọ̀ mi. Èèyàn yọ mímí SARS lárí ọmọ sàlámì mi. Èèyàn má sàlámì mi. Èèyàn yọ mímí náà ni. Èèyàn ti lọ́wọ́ kó yẹ yọ. Dàgbò sí níbi ọdún sùn àlàyé. Èèyàn láàrin wọ́n tún wọ́ ọ̀tá òkúra sán. Èèyàn much money, mọ̀ṣọ́mọṣú ní ìní. Èèyàn lèèyàn bí yọ́lá ọlọ́rọ̀ mi. Èèyàn yọ mímí SARS jẹ́rìí ọmọ sàlámì mi. Bọ́sì tó ẹ̀dá ó ti tó ọ̀rọ̀ gbèsè ayé kò ní ká Sọ̀rí ìlú jẹ́. Mo sọ fún ẹ gbogbo èèyàn mi ní. Àtúntò báwo lára àdúgbò wọn lẹ̀. Àràjẹ́ àkẹ́wò kúkọ́lẹ̀ o. Ọmọ báyìí bẹ̀rẹ̀ ò bàbá mi. Gbogbo ọ̀dọ̀ ṣùgbọ́n ní gbogbo Àbújá. Èèyàn tàjùlọ aláyẹ̀ ní àjùlọ sálẹ̀ ẹ̀rí ẹ̀ bàbá mi ò ṣùgbọ́n. Èèyàn tàjùlọ aláyẹ̀ ní bàbá. Èèyàn bá yẹ mi ẹ̀ wá sí i. Àjàó sáré ní ìkúkálẹ̀ o. Ọkọ̀ tó fi pé mi lórí ìyẹyẹ Àjàó àdébí èèyàn mi ò ṣùgbọ́n. Sọyí ìbílẹ̀ mọ̀sálòlùwà ayé polongo tán ló nílẹ̀ náà lọ́dẹ̀ pẹ́. Bàbá Fúlàní tó bá wà ẹ̀kọ́ kírun. Yàyà bá kò mí ọmọ mọ́lá àwùjù. Àbẹ̀yìn bọ́lá lọ́la kò mí kà sí. Ìran bàbá yìí fi wá lórílẹ̀ tó pọ̀ gan o. Ọ̀gá onílẹ̀ fún gbogbo pẹ̀lú Lẹ́kì o. Ṣàyídì tó bá ń talẹ̀ tó talẹ̀. Wọ́n mú Sáyídì nílẹ̀ ayé mi kàyéfì ní. Kọ́mọ lè mọ̀ mú làkòtì èṣù lẹ̀. Àjàó ṣàkóso mọ́ra rẹ̀ lọ́kùnrin. Kò máa dájọ́ tó dájọ́ náà bí kan. Kò mọ lọ́yà tó kò mọ ọmọ yòókà borí. Kò mọ ọlọ́pàá tó máa ń palẹ̀ fi jẹun. Ọmọ Mọ́sálẹ̀ Olúwa tó lọ́lọ́run onígbà fún. Ọ̀gá onílẹ̀ gbogbo pẹ̀lú Lẹ́kì o. Ṣàyídì tó bá ń talẹ̀ tó talẹ̀. Sàyídì mọ́lá mi. Sàyídì mọ́lá lẹni tó gbèrò kó ṣubú. Tí kúrákú táwọn máa ń padà wá lóko. Iná fẹ́ bọ́ lọ́wọ́ bá fàájú tẹ́sí lọ. Ọkọ̀ Fọláṣadé ayaba mọ́lá áwùjọ mi. Àbárẹ̀ mọ́ ọkọ̀ débi pé mi. Àbí tí mo ní mo láyé bàbá àti lè kọ́ lọ́wọ́. Sáyídì ìbílẹ̀ àmàjàjà yìí ni. Ọ̀kan kéré ló lọ síwájú. Àlàní àti ìlú òṣèlú. Ọkọ̀ mùtíyá tí mùtíyá tí mùtíyá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.